Àjànàkú Akéwì.
Ọba ń kí ọ.
Ohun tó dá mi lójú ni ẹni tí ń bẹ ní dùbúlẹ̀ kì í ṣubú. Ẹni tí ń bẹ lórí ìnàró sóun lẹni ó rọra ṣe. Àgbẹ̀ tó tu kókò dànù, tó tún lọ wú gbàgúdájù sọnù sígbó, tó bùṣe gàdà, tó lóun ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ àti roko mọ́ ohun tóun ó jẹ ni. Ẹgbọ́n náà, kí ni irú wọn ó jẹ tó jù yà lọ? Ta lẹni ó lè sọ fún wa? Báwo la ó ti ṣe diṣu mẹ́ta lókùn tíṣu méjì ò ní kọrí síbì kan? Ẹ̀yìn ọ̀jọ̀gbọ́n, sáàrẹ́ ni ó gbaṣọ lára àlùbọ́sà tí ò ní somi lójú. Ìran afíntábàsí mú irú wọn ní sunkún bí egbére. Obìnrin ò sì ní í jẹ gbèsè kínú ọkọ rẹ̀ ó dùn láyé ń bí kọ́. Àyàfi inú orogún lásánlàsàn kan sóun ló lè máa dùn fún gbèsè. Inú dídùn ló jẹ́ fún mi lọ́jọ́ tí mo gbọ́ pé bá Abdulrasheed Àkànbí Tẹ́lú gbéyàwó sílé. Bá a ti fẹ́ rí náà nù ún, adúpẹ́ lọ́wọ́ Olúwa. Àpọ́nlé olókan òsì fọ́ba aládé tírú wọn ò níyàwó. Ṣé ká má parọ́, ayé àmọ́ yẹpẹrẹ orí adé tó kọ̀ tí ò láyà. Gbogbo ọmọ Ìwó la kí ẹ kú àmójúbà ìyàwó ọ̀sìngín, Olórí Fìdáù sáàfin Àkànbí. Gbogbo yín pátá la kí ẹ kú oríire. Ẹ̀yìn ìyàwó ò ní mẹ́ní. Káyàbá ó bá kọ kó bábo lọ́mọ. Ọ̀pọ̀ ní fọwọ́ jánu pọ́mọ Fúlàní lọ́ba Olúwo fi ṣèyàwó. Ibi ọba fẹ́ sóhunṣá ni ó ti lọ máya. Ọba ìbá lọ máya lórílẹ̀‐èdè Ghana kò kàn wá. Ohun tó jẹ wá lógún ṣáá ni kọ́ba ó ti lólórí lọ́ọ̀dẹ̀. Àjànàkú Akéwì.
Ọba ń kí ọ.
Ṣàdédé ni mo gbọ́ pọ́ba Abdulrasheed Àkànbí Olúwo ti gbádélé ìyàwó rẹ̀ lórí. Ẹ̀yin olóyè Ìwó, ẹ̀ sì wí nǹkan kan, ó jọ pé wọ́n ti forí yín gbáké. Ọba yín dádé, ìyàwó ẹ̀ dádé, mo ní sẹ́ ẹ bá bẹ́ẹ̀ nínú ìtàn. Látọjọ́ aláyé ti dáyé, ìran olórí láàfin kì í dádé. Ó dorí ọba Abdulrasheed Àkànbí Tẹ́lú nìkan ní nǹkan yí bírí. Ọkọ ń dádé, aya ń dádé, ó wá donídàgbàǹdàyà. Èyí tó o dé fọ́mọ akátá tó o mú wọ̀lú ń jọ́ sí náà ń kọ́. Mo ní níbo lẹ bá yẹn dé o, ọba Abdulrasheed?
Kì í ṣẹ̀bi ọba Olúwo, ìfẹ́ ń fọ́jú, love is blind. Ìfẹ́ bí èjì òwúrọ̀ látàgbàlá Olúwo ló ti ṣẹ̀ wá. Ìfẹ́ tó tòrò mímímí tábàwọn ayé kan kò lè bàjẹ́ o. Olólùfẹ́ fẹ́ràn mi láìṣẹ̀tàn o. Kí lẹ tí ì rí tí ń jọ yín lójú? Tó bá yá, aya Olúwo sì máa gbọ̀pá àṣẹ. Ìpẹ̀lẹ́ o, lórí Fìdáù, àǹtí dádé, àǹtí ń bóyín. Ṣebẹ́ nìkan ti dé sórí tẹ́lẹ̀? Ọ̀rọ̀ sunukun ni.
Àjànàkú, ìran ojú tí ò rọ́ lárí sóhun ní sọmọ rẹ̀ lọ́lá níyọnu. Ọ̀tọ̀ la gbọ́ kó sọ pé kò sóhun tí ń jó sàláàfin Ìwó mọ́. Ó gbẹnu tán, ẹ wá wáyé ẹni tẹ́ ẹ mú jọba. Ọdún Elédùmarè lókù tí wọ́n ń ṣe lálẹ́dẹ̀ Ìwó. Àwọn onílẹ̀ Ìwó mọ́wọ́ lẹ́rán, wọ́n ń wo ibi tọ́ba yín ò bá dé ni kí wọ́n tó já ní kòbókò. Ọ̀rọ̀ ọba Abdulrasheed, mo fọlọ́n búra, kò yàtọ̀ sọ́ba Solomon, ọba àwọn ọ̀sìnwín. Àrà kì í tán lé alára, ọba Tẹ́lú ń dá bẹbẹ. Láwa tá a ti gbàlù pọ́ba Ìwó òdòrí social media láàmú mọ́. Àfìgbà tó yọ bọ́ńbọ́ síta tó gbádé ka orí aya rẹ̀ ní kẹ̀tẹ̀fẹ̀. Ẹgbọ́n náà o, ó ti dọmọ Yorùbá mélòó ẹ rí tó fẹ́ ọmọ Haúsá tàbọ̀ ọmọ Fúlàní tí wọ́n dé ládé? Àbólúwo tiẹ̀ ń rò wípé aya kan ní ó bá ń dọjọ́ alẹ́ ni. A ṣe pé tíyàwó bá ti wá ń di méjì, mẹ́ta, mẹ́rin láàfin Olúwo tìwó, oníkálukú wọn ó máa gbadé ni. Ẹ̀yin olóyè tí ń bẹ nílùú Ìwó, gbogbo yín pátá la kí ẹ kú oríire, ẹ sì kú àpérò.
Ẹ̀yin afọbajẹ Ìwó, how market, ẹwọ ni tẹ́ ẹ gbádé fún, ẹ wo bí ti ṣe ń tàbùkù orí àpèrè wa. Ọ̀rọ̀ Naomi olórí ọba Ifẹ̀ àtijọ́ ń bọ̀ lọ́nà. Gbogbo ẹ̀yin onítùkùtù tẹ́ ẹ̀ ń sọ ohun tójú yín ò rí, ẹ watch out. Àjànàkú máa tó na ọ̀rọ̀ náà ń bẹ̀ tó máa yé gbogbo ayé ketekete.
Àjànàkú Akéwì.
Ọba ń kí ọ.
Kọlọ́run má ṣe jẹ́ pógun Haúsá, ogun Fúlàní ní ó padà jàlú Ìwó. Gbogbo ẹ̀yin onílẹ̀ ìlú Ìwó, dọwọ́ yín o. Àwàdà kẹ́ríkẹ́rí ọba Àkànbí ń pọ̀ lápọ̀jù, a ò rí mú mímọ́.
Mẹ́bọ́jú wa ni ó ṣe nígbà tó lórí ó padà tún dẹni tí ń lò jáàbù.
Ṣebí wọ́n ní olórí adé méjì kì í gbààfin. Ìlú Ìwó ti break record ọbabìnrin láàfin Ìwó ó pọ̀. Ó káre jàre, ọba tinú mi ni màá ṣe. Èmi ló gbọ́n jù of Yorùbá land. Odùduwà tó crown Olókun, ìtàn ọjọ́ míì ni. Àlàníkùá òrìṣà lólókun, kì í sọ ọmọ Fúlàní, bẹ́ẹ̀ ni kì í sọ ọmọ Haúsá. Ọ̀rọ̀ ń bọ̀ ńbẹ̀, ó ń bọ̀ dẹ̀dẹ̀, ẹ kú ojú lọ́nà.
Àjànàkú gẹ́gẹ́ bí emir ọba tìlú Ìwó tó lọ fọ́mọ Haúsá láyà, mẹ́bóyè ó sì lọ rèé ṣe súnà kó lọ háyà tó fẹ́ ni. Ànábì wa Muhammad.
Sàlàlà alẹ́ wà sàlà.
Àwa ò sì gbọ́ nínú ìtàn pànábì dádé fáwọn ìyàwó tó fẹ́ ẹgbẹ́ onísọnù. Ọ̀rọ̀ tó mọ̀ lẹ́yìn lọ̀rọ̀ tí ń bẹ nílẹ̀ tẹ́ gùnlé. Ẹ sá mọ́ lọ níwájú o, Àjànàkú Akéwì ń bọ̀ lẹ́yìn. Ọ̀rọ̀ ọba Olúwo ti wá dọ̀rọ̀ Àfọ̀njá the Second. Ayé alábátá ní jẹ lálẹ́dẹ̀ Ìwó. Ọmọ yín láyé tún ń retí kó dádé agbọ́pádé tí wọ́n ń bẹ lórí pẹpẹ. Akí gbogbo asíndẹ̀mádé tí ń bẹ lálẹ́dẹ̀ Ìwó, ẹ kú iṣẹ́ o, ẹ kú àpérò.
Olúwo ọba Tẹ́lú akórí adé o, kábíyèsí o, I just say make I greet you náà ni o. Gbogbo ẹ̀yin afọbajẹ́ só ti ká lójú yín sìn, ojú yín ti já àti kò jẹ́ bolóòsà lọ́wọ́ àtayá àtọkọ tí ń dádé, àwọn méjèèjì náà lẹ́ẹ̀kúkú máa dọ̀bálẹ̀ fún. Ah, ó ga o, una well done o.
Ó ti yá, ẹ lọ like page mi, Àjànàkú Akéwì lèmi ń jẹ́, bí sórí Facebook, YouTube, Instagram, Àjànàkú Akéwì náà ni. Ó ti yá, ẹ já lọ bára wa. Bí sórí WhatsApp lẹ́yìn tí fẹ́ bá mi pàdé, ó ti yá o, èmi gan ni ó padà gbé pè: +2348124907988. Lẹ́ẹ̀kan sí, +2348124907988. Oyin ṣetán, oyin lọ́nù kókó igi. Ìran táwọn afẹ̀mọ̀jò wọ́n ń lọ sísan ebè tó kọ́lé sí ń jọ́ sí. Mo lémi Àjànàkú, mo fẹ́ mọ́ ọ lọ lé bàbá mi tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ òṣòro fọkòkò ẹ̀gẹ́dẹ̀ àlùjànú akéwì táyé ń wí. Agbọ́n olóko ni mí, bàbá tí sojú alábòsí kàṣàǹgbòà.